Ẹ káàbọ̀ sí orí ètò GCK ojoojúmọ́ tí òní. A máa ń ṣe àfihàn agbára Ọlọ́run níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì. Ó jẹ́ àkókò ọ̀rọ̀ òtítọ́ pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, òjíṣẹ́ Ọlọ́run tí ó ti ní ìrírí bí 50 ọdún nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Mo gbàdúrà wípé o ò ní pàdánù èrè àti ìbùkún rẹ lónìí ní orúkọ Jésù. Jẹ́ ká lọ nínú àfiwé kan, mo sì fẹ́ kí o máa fi ọkàn bá mi lọ. Mo fẹ́ kí o ní ìwòye kóló kan tí kò ní ilẹ̀kùn tàbí fèrèsé, àfi irin tí a sì há a mọ́ gágá. Nínú kóló yìí, a wá gbé àga ìjókòó kan síbẹ̀ fún ẹnìkan tí yóò jókòó lójoojúmọ́. Kóló yìí jẹ́ ẹ̀ṣẹ̀. Tí o kò bá mọ Jésù, ìwọ ni ẹni tí ó jókòó sórí àga inú kóló yìí. Ó jókòó sínú kóló yìí ní gbogbo ìgbà. Lọ́pọ̀ ìgbà, inú kóló yìí ló wà tí gbogbo ọjọ́ ò fi lọ. Inú kóló yìí yóò dàbí ìgbà tí kò sí ohun kan láyìíká. Inú ayé á sú irú ẹni bẹ́ẹ̀. Ayé inú kóló, ayé kòròfo ni. Òótọ́ lérè, jẹ́ n sòdodo fún ọ. Àwọn idẹ irin tí a fi de kóló yìí, wọ́n dàbí àwọn irọ́ tí ọ̀tá ọkàn rẹ pa fún ọ, eléyìí tí ó yà ọ́ nípa kúrò lọ́dọ̀ olùgbàlà rẹ. Òtítọ́ ni pé Kristi ni ó fúnni ní ìyè. Kristi yóò fọ́ gbogbo ìdè irin àti irọ́ tí ó dè ọ́ mọ́lẹ̀, yóò fún ọ ní òmìnira pátápátá.
Ó sì ní ìmọ̀lára ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ rẹ àti agbára ẹ̀ṣẹ̀ rẹ àti àìnírànlọ́wọ́ rẹ nínú ẹ̀ṣẹ̀ rẹ. Ìwọ ni ẹni tó yẹ fún ìgbàlà. Yóò gbà ọ́ là, yóò dáríjì ọ́, yóò sọ orúkọ rẹ kúrò nínú àtìmọ́lé òkùnkùn, á wá mú orúkọ rẹ sínú ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ní orúkọ Jésù. Ní òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà fún gbogbo wa láti gbà pé Kristi Jésù wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là, nínú àwọn ẹni tí èmi jẹ́ pàtàkì. Kí nìyẹn túmọ̀ sí? Saul ó wá di Paul, ó sọ wípé mo burú tẹ́lẹ̀, mo burú, mo bàlùmọ̀, mo burú bí búburú ṣe lè jẹ́ gan, mo jẹ́ eléwu ènìyàn tí eléwu ènìyàn lè jẹ́ nínú ayé yìí, mo jẹ́ asọ̀rọ̀ òdì, mo burú gan, mo bàlùmọ̀, mo jẹ́ olórí, ẹni tó ga, ẹni tó ga jùlọ, ẹni tó burú jùlọ nínú gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀. Tí Ọlọ́run bá lè gbà mí là, n tó ń sọ nìyẹn o, olórí ẹlẹ́ṣẹ̀. Nígbà náà gbogbo àwọn ènìyàn yòókù tó tò lẹ́yìn mi, Olúwa yóò gbà wọ́n là. Tó bá lè gba Sọ́ọ̀lù là tó wá di Pọ́ọ̀lù, ìrètí ń bẹ fún ọ. O ò nílò láti ṣe nǹkan kan. Kristi olùgbàlà ó wá sínú ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là. Wẹ́sẹ̀ 16, 16, ní ẹsẹ̀ 16. Ṣùgbọ́n nínú èyí, nítorí èyí ni mo ṣe rí àánú gbà. Rántí o, ò ní wá, mo ti sanwó púpọ̀ fún ìjọ rárá, mo ti gba àánú, mo ṣe ohun rere kan, mo rán ọmọ kan lọ léèwé, mo fi aṣọ fún àwọn tó wà ní hòhò, mo fomi fún àwọn tí ò gbẹ́ngbẹ́. Ìdí tá a ṣe gbọ́ làkọ́ nìyí o. Ó ní mo rí àánú gbà pé lára mi bí olórí ni kí Jésù Kristi fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn bí àpẹẹrẹ. Ohun tó ṣe fún mi ó jẹ́ àpẹẹrẹ. Ohun tó ṣe fún mi ó jẹ́ àpẹẹrẹ. Ohun tó ṣe fún mi ó jẹ́ àpẹẹrẹ, àpẹẹrẹ fún àwọn tí yóò gbà á gbọ́ sí ìyè àìnípẹ̀kun nígbà ìkẹyìn. Bó ṣe ń gbà á gbọ́ lálẹ́ yìí, ìyè àìnípẹ̀kun yóò wọlé tó ẹ̀ wá. Wọ́n gbà á gbọ́, ìyè àìnípẹ̀kun sì wọlé. Ìyanu. Ọ̀tá yóò wù ọ́, wàá di ìyanu. Àìsàn tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àìsàn yẹn ó ń lọ, wọ́n á tún wù ọ́, wọ́n á wù ọ́, àìsàn yẹn kò sí àrùn mọ́. Ìyanu, ìyanu. Àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n ń wọ ayé rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀mí òkùnkùn yẹn yóò jáde. Bí ẹ̀mí òkùnkùn yẹn ṣe ń jáde, ó tún bojú wẹ̀yìn, ó wù ẹ́, ó sọ pé láéláé pọ́ngbá, n ò lè wọnú rẹ̀ mọ́, n ò lè wọnú obìnrin yìí mọ́. Wọ́n yóò rí ọ bí ìyanu.
Ìwọ tó ti wà lórí àga arọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tẹ́lẹ̀, ọ̀pá arọ ló fi ń rìn tẹ́lẹ̀, lónìí Ọlọ́run yóò ṣe ìyanu, ọ̀pá arọ yìí yóò pòórá lórúkọ Jésù. Nígbà náà bí o ṣe ń padà lọ́lé, tó dúró dáadáa, tó rìn dáadáa, tó tiẹ̀ ń sáré, wàá rí wípé àwọn èèyàn sọ wípé sóun ni ọkùnrin yẹn ni, sóbìnrin yẹn ni. Wọ́n ní rárá, ṣe ló jọ àbúrò ẹ obìnrin, àbúrò ẹ ọkùnrin. Wà níbẹ̀ ni èmi ní o. Kí ló ṣẹlẹ̀ sí ọ? Kí ló ṣẹlẹ̀ sí ọ? Ó ti rí gbà ìyanu nínú ayé rẹ ní orúkọ Jésù. Ó yí sẹ́gbẹ̀ẹ́ báyìí, iṣẹ́ ìyanu. Ó tún lọ lọ́nà tààrà báyìí, iṣẹ́ ìyanu. Ó yà sí ẹ̀gbẹ́ mìíràn, ìyanu. Níbikíbi tó bá lọ, níbi tó tá a wà yìí, ní ọ̀nà jíjìn tó wà lọ́hùn-ún, bí a ṣe gbàdúrà tá a dá orúkọ Jésù, ìyanu yóò tó ẹ̀ wá ní orúkọ Jésù.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ohun tí a ti gbọ́. Mo mọ̀ pé o ti rí ìbùkún gbà. Àwọn ohun méjì yìí ṣe pàtàkì. Ìkíní, láti gbàgbọ́ jẹ́ láti mọ Ọlọ́run gẹ́gẹ́ bí alágbára tí ó lè gbà ọ́ là. Ìkejì, láti gbàgbọ́ nínú Ọlọ́run jẹ́ láti mọ ọ̀nà ìyè àìnípẹ̀kun. Ẹ tún máa bá wa ká lọ.
Ìwọ wò sí Àpòstélì orí kejì, à ń kà láti ẹsẹ̀ 22. Iṣẹ́ Àpòstélì orí kejì ẹsẹ̀ 22, 22. Ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu àti ti àmì. Ẹni tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti ti ìyanu àti ti àmì. Ẹni tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá látàlẹ́ yìí, iṣẹ́ ìyanu yóò wà, iṣẹ́ agbára yóò wà, iṣẹ́ àmì yóò sì wà ní orúkọ Jésù tí Ọlọ́run tí ọwọ́ rẹ̀ ṣe láàrin yín bí ẹ̀yin fúnra yín ti mọ̀ pẹ̀lú. A ti gbọ́ ọ̀pọ̀ àwọn ẹ̀rí. Àwọn ẹ̀rí wọ̀nyí àti ọ̀pọ̀ sí yóò farahàn nínú ayé rẹ. Wẹ́sẹ̀ 43, 43, ó sọ fún wa ní ẹsẹ̀ 43, ẹ̀rù sì bà gbogbo ọkàn. Iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu mélòó? Iṣẹ́ ìyanu púpọ̀. Mo ní iṣẹ́ ìyanu mélòó? Iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì púpọ̀ fún ọ̀dọ́, fún àwọn arúgbó, fún àwọn tó mọ̀wé àti àwọn èèyàn lásán, fún ọkùnrin, fún obìnrin. Ọ̀pọ̀ iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì púpọ̀ ni a ti ọwọ́ àwọn àpòsílẹ̀ ṣe. Kristi ó ṣiṣẹ́ ìyanu, ó wá fi agbára náà fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Níbikíbi tí wọ́n bá ti pàdé, iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀. Níbikíbi bí a ṣe ń pàdé papọ̀ lónìí, tí a pàdé ní orúkọ Jésù, iṣẹ́ ìyanu. Ẹ jẹ́ á wo Sámúẹ́lì kínní orí kejì, mo sì ń ka ẹsẹ̀ ìkẹjọ níbẹ̀. Sámúẹ́lì kínní orí kejì, à ń kà á ní ẹsẹ̀ ìkẹjọ. Ní Sámúẹ́lì kínní orí kejì ẹsẹ̀ ìkẹjọ, ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá, ó gbé alágbe sókè láti orí ààtàn wá, láti kó wọn jọ pẹ̀lú àwọn ọmọ aládé, láti mú wọn jogún ìtẹ́ ògo. Nítorí pé ọ̀wọ́n ayé tí Olúwa ni, ó sì ti gbé ayé ka orí wọn. Ó ní agbára, ó ní ọgbọ́n, ó ní ipá láti gbé gbogbo àgbálá ayé lórí ọ̀wọ́n tí ò ṣeé fojú rí. Ayé sì ń yí òbírípo. Síbẹ̀síbẹ̀ kò sí nǹkan tó mì Ọlọ́run tó ní agbára àti ọgbọ́n tó sì ní ipá láti gbé òbírí ayé ka orí àwọn ọ̀wọ́n tí ò ṣeé fojú rí. Ọlọ́run yìí kan náà yóò gbé ọ sókè lónìí. Láti ẹ̀wọ̀n tó wà yóò gbé ọ jáde. Láti inú òṣì rẹ yóò gbé ọ sókè. Láti inú ìjìyà rẹ yóò gbé ọ sókè. Láti inú ọgbà ẹ̀wọ̀n tó wà yóò gbé ọ jáde. Tó o bá ti ń sùn síbi tó wà yẹn, àwọn aáyán rìn sórí ẹ, àwọn èkúté rìn lórí ẹ, gbogbo àwọn Ẹranko iṣẹ́ èṣù wọ́n ń rìn lórí rẹ, òun jáde kúrò nínú nǹkan yìí.
Àkókò ìmísí ni èyí jẹ́ fún gbogbo wa. Tí o bá ti fetí sí gbogbo ìgbaniníyànjú yìí, ṣùgbọ́n tí o kò tíì ní Jésù, mò ń pè ọ́ lákòókò yìí kí o fi ayé rẹ fún un. Tí o bá lè máa wí àdúrà yìí tẹ̀lé mi. Bàbá, mo dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ lónìí. Mo gba òtítọ́ ọ̀rọ̀ rẹ gbọ́ wípé Jésù wá láti kú fún ẹ̀ṣẹ̀ mi. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ lónìí. Bàbá, ẹ dáríjì mi. Ẹ fi ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ yín kan ṣoṣo, ẹ fi pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ ràn mí lọ́wọ́ Olúwa láti má dẹ́ṣẹ̀ mọ́. Mò ń fi ayé mi sílẹ̀ fún yín lónìí Olúwa. Ẹ gba gbogbo ọkàn mi. Ẹ ràn mí lọ́wọ́ láti tẹ̀síwájú àti láti dé ọ̀run ní ìkẹyìn. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Àmín.
So múra tán, iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè. Rántí o, ó sọ wípé iye àwọn tó wò ó, tí wọ́n wo ejò idẹ yẹn, gbogbo wọn la mú lára dá. Jésù ó ga ju ejò idẹ yẹn lọ. Bó ṣe ṣẹlẹ̀ sí wọn nígbà náà, yóò ṣẹlẹ̀ sí wọn náà. Sọ pé mo gbàgbọ́, mo gbàgbọ́, yóò ṣẹlẹ̀. Tójú ẹ bá ti fọ́, múra tán o. Tó bá ti gbọ́ àmì tó gbẹ̀yìn báyìí, ojú ẹ tó fọ́, ó di dandan kó là wá. Tó bá yarọ, ohunkóhun tó wù kó lòdì inú ara rẹ, bí a ṣe gbàdúrà báyìí, bó ṣe ń gbàgbọ́ ní orúkọ náà, ìwòsàn, ìdáǹdè, ìmúláradá, ìbùkún ọ̀run tó nílò, gbogbo rẹ̀ yóò wọlé wá. Ẹ̀rí lẹ́nu rẹ. Ta ni yóò jẹ́rìí gan? Gbọ́wọ́ ẹ sókè kó fọwọ́ kan bí tó ti ní wàhálà. Bàbá, ní orúkọ Jésù ńlá, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìlérí tó fi fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìdánilójú tẹ́ fi fún wa. A dúpẹ́ Olúwa fún ìgbẹ́kẹ̀lé tí ìsinsìnyí tí a ní wípé a ó wo Jésù, a sì gbàgbọ́ nínú Jésù arọ́pò wa, ẹbọ tó gbẹ̀yìn, olùwòsàn wa, olùràpadà, olùdáǹdè wa. A mọ̀ wípé ẹ ó wo olúkúlùkù tó bá gbà ọ́ gbọ́, ó wò wọ́n sàn. Torí náà Olúwa, gbàdúrà pé ẹ ó fọwọ́ kan olúkúlùkù ènìyàn, ẹ ó sì mú ìdáǹdè àti iṣẹ́ ìyanu wá sínú ayé wọn lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́ yìí, mo pàṣẹ fún ọ kó o là báyìí lórúkọ Jésù. Etí tó di, mo pàṣẹ fún ọ, gbọ́ràn lórúkọ Jésù. Gbogbo ohun tó wú, gbogbo ohun tó wú nínú àgọ́ ara yín, kí wọ́n jáde báyìí lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn tàbí ohunkóhun tí ò yẹ kó wà níbẹ̀, mo pàṣẹ fún ọ, ẹ jáde lára wọn lórúkọ Jésù. Kánsà, gba ìwòsàn ní orúkọ Jésù. Ọgbẹ́ inú, gba ìwòsàn ní orúkọ Jésù. Wàhálà tinú lọ́hùn, ìrora tó bá wà nú wọn lọ́hùn, mo gbàdúrà pé ọwọ́ Olúwa yóò kàn báyìí, gba ìwòsàn ní orúkọ Jésù. Mo sì gbàdúrà Olúwa pé ohun gbogbo tí àwọn èèyàn yín ń béèrè yín níhìn lọ́hùn-ún, níbikíbi tí a ti kóra wa jọ papọ̀ àti àwọn tó wà nínú ẹ̀rọ ayélujára, ẹ fagbára yín hàn, ẹ fi ìwòsàn yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, kí ẹ sì sọ gbogbo wọn dọ̀tun dòmìnira lórúkọ Jésù. Ẹ fi ẹsẹ̀ ìyanu yín múlẹ̀, ẹ fi ẹsẹ̀ ìwòsàn náà múlẹ̀, ẹ fi ẹsẹ̀ ìdáǹdè náà múlẹ̀. Olúwa, bí a ó sì sọ àmì tó gbẹ̀yìn báyìí, jẹ́ kí ìṣe ìfarahàn kó farahàn. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, a ti ṣe náà, a tiẹ̀ ti ṣe náà, a ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Ẹ̀yin ọ̀rẹ́, inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa lónìí. Ẹ tún tẹ̀síwájú pẹ̀lú wa fún àkọ́tún ètò GCK ojoojúmọ́. Ìbùkún ni fún yín. Tí o bá nílò ìrànlọ́wọ́ nínú ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run, kàn sí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. A fẹ́ gbọ́ látọ̀dọ̀ rẹ kí a sì mú ọ lọ́kàn le nínú ìrìn àjò ìgbàgbọ́ rẹ. O tún lè kàn sí orí òpó ayélujára wa gbogbo láti jẹ́rìí ohun tí Ọlọ́run ṣe fún ọ. Tí o bá ti ń ṣe àjọpín fídíò yìí tí o sì ń fẹ́ràn rẹ̀, ó ń ràn wá lọ́wọ́ láti tan ìhìnrere Kristi káàkiri àgbáyé. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà yìí. Ìbùkún wà fún yín níbẹ̀. Ìpàdé wa bí oyin.